Abẹ́ gbogbo ẹ̀yin ọba aládé, a sì bẹ̀ ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lẹ́rẹ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí o. Ọ̀rọ̀ nǹkan tó pa wá pọ̀ ní eléyìí tí mò ń sọ yìí. Nǹkan tá à ń ṣe ìlànà 137 years tí a sign Kírìjì bá jà mọ́, tí yóò bọ̀ fara wọn jà mọ́. Ṣùgbọ́n ó jẹ́ 200 years gédégbé lónìí tí gbogbo ọmọ Yorùbá bọ́ lọ́wọ́ invasion. 100 years tí Yorùbá bọ́ kúrò lọ́wọ́ Fúlàní invasion. Nígbà táwọn Ìbàdàn warlord pè mí sí àkíyèsí nǹkan tí mo fẹ́ sọ yìí, mo wá sọ fún wọn, mo ní àwọn bàbá wa ti sign treaty pé wọn ò ní í jà mọ́. Yálà mùsùlùmí ìmọ̀lẹ́ ní ẹni o, ọní ẹni o, àbẹ́lẹ́sìn ìbílẹ̀ ní ẹni o, tó bá ti lè jẹ́ ọmọ Yorùbá, kò síjà láàárín wa mọ́. Ṣùgbọ́n àmọ́ bára Yorùbá ni ká pè é, bóyá àwọn Fúlàní Ìlọrin ni ká pè é, bóyá wọ́n rántí ogun tó ti parí ní 200 years ago táwọn invade wa ni, tí àwọn kan fi ní orí láyà. Ẹ dákun, ẹ kíyèsí ọ̀rọ̀ tí mo sọ yẹn o. Tí wọ́n fi lórí láyà, tí wọ́n gbéra láti ìlú Ìlọrin, tí wọ́n march lórí Ìbàdàn, tí wọ́n dẹ̀ kidnap ọmọ wa, tí wọ́n dẹ̀ gbé lọ nítorí ẹ̀sìn. Ta lọ́lọ́run abẹ́ gbogbo ẹgbẹ́ tó wà níkàlẹ̀, ẹ̀yin ọ̀tọ̀kùlúùlù, ẹ bá wa ta tó bá wà nílọrin kan fọmọ wa. Mo sọ fún àwọn tó interview mi lánàá, mo ní it's an invitation to the world. Mo sọ fún àwọn bàbá àjàmọ́ bí àwọn bàbá wa ni wọ́n sọ wípé tí mo bá mú ajá dání, téèyàn bá mú igi lọ́wọ́ tó bá na ajá mi, ajá mi kọ́ ló nà ó, àmì èmi fúnra mi ló nà. Kí àwọn èèyàn dìde láti Ìlọrin tó wọ́n march nìbàdàn, wọ́n kidnap ọmọ wa lọ sí Ìlọrin tí wọ́n ní láti jọ yìí ìsọ. Mo dẹ̀ sọ fún ọmọ ní it's an invitation to war. Ẹ̀rọ yìí bàbá ló bà wá. We can march on them. I am saying this authoritatively. We can march on them. So ẹ̀yin wọ́lọ̀, mo jíṣẹ́ yín, mo jíṣẹ́ yín. Now, èyí tó kù tí a máa ṣe lọ, Ọlọ́run á dúró tì wá.
Ẹ dóná, ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ brother wa Ta lọ́lọ́run ní kóòtù tí wọ́n lọ last, tí wọ́n gbé brother wa Ta lọ́lọ́run, tí wọ́n gbé brother wa yẹn, tí wọ́n gbé wá sí kóòtù, tó jẹ́ pé gbogbo èèyàn tiẹ̀ ti ń rò wípé wọ́n máa gba bail brother yẹn, ìyẹn brother wa Ta lọ́lọ́run. Nígbà tí kóòtù máa parí, táwọn lọ́ọ̀yà máa jáde, gbogbo wa la gbọ́ nǹkan táwọn lọ́ọ̀yà sọ wípé ní ọjọ́ yẹn gangan ló yẹ kí wọ́n gba bail Ta lọ́lọ́run, tó jẹ́ pé gbogbo ìrìn tó yẹ kán rìn lórí bail ẹ̀, wọ́n ti rìn. Wọ́n ní adájọ́ sún síwájú. Ṣe rí, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ́. Tá a bá ní ká wo ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí, báwọn lọ́ọ̀yà ṣe sọ̀rọ̀ ńjọ́ yẹn, because wọ́n jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ tán sọ wípé ṣé kì í ṣe òfin kan náà ló wà ní Nàìjíríà ni? Ṣé òfin Nàìjíríà ti change ni? Even ẹni tó jẹ́ wípé ó jọ̀daràn gan, lọ́ọ̀yà yẹn sọ jáde pé wọ́n lè gba bail ẹ̀, á kàn máa ti lé lọ sí kóòtù ni. Kí wá ní ẹ̀ṣẹ̀ Ta lọ́lọ́run tó fi tó eléyìí, tó jẹ́ wípé wọ́n ń postpone ẹ̀, wọ́n ń postpone ẹ̀? Tá a bá ní ká wò, àwa máa ń sọ time with that number wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ mo bú ẹ, o bú mi mọ́. Ẹ gbàgbé, Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ pé o bú mi, mo bú ẹ, kò yẹ kó tó lè. Nǹkan tó ń bá Ta lọ́lọ́run fà gangan ni ẹ gbàgbé Quran wọn tó jó. Quran tí Ta lọ́lọ́run jó yẹn, ohun gangan ni wọ́n gbé ìka ẹ̀ sínú, òun ni wọ́n fi ń bá ọmọkùnrin yẹn jà. Gbogbo wa lè sùn ká kọrí síbì kan náà. Ẹ ló bú ẹni Ta lọ́lọ́run, ẹ ló bú àwọn àgbààgbà yín. Bẹ́ẹ̀ ni a ti rí nínú àwọn fídíò tó jẹ́ wípé lára yín ti bú àgbàlagbà yín ju báyẹn lọ, tí kìí ṣe kékeré. A rí many fídíò wà lórí péjì mi, ẹ lọ wò náà. Ẹ wo eléyìí tó ń pe rẹ̀ ní Saheed Shittu. Kí ni Ta lọ́lọ́run, kí ni nǹkan tó sọ tó ti Saheed Shittu yẹn? Ẹ sọ fún mi, kí ni nǹkan tí Ta lọ́lọ́run ṣe tó bá yẹ pé bí wọ́n ṣe sọ ìyẹn àwọn mùsùlùmí tó wà ní ìlú Ìlọrin, mi sọ pé gbogbo wọn o, àwọn tó lọ́wọ́ sí bí Ta lọ́lọ́run ṣe wà ní prison lọ́wọ́lọ́wọ́, tó bá jẹ́ wípé bí wọ́n ṣe sọ wípé Ta lọ́lọ́run ó bú àwọn àgbàlagbà wọn, ṣe ti understand, ó yẹ̀yẹ́ àwọn àgbàlagbà wọn ni, kò yẹ kó tó eléyìí. Ẹ wo Saheed Shittu, ẹ wo nǹkan tí máa yẹn, ẹ wo nǹkan tó fi ojú àwọn mùsùlùmí, àwọn àgbààgbà mùsùlùmí, ẹ wo nǹkan tó fi ojú ọba ìlú Ìlọrin, ìyẹn ọba ìlú Ìlọrin. Ẹ wo ọ̀rọ̀ tó, ẹ wo bóyá ṣépè fún ọba ìlú Ìlọrin. Ta lọ́lọ́run ò ṣe tó báyìí. Ẹ dóná, ṣé Ta lọ́lọ́run ṣó gbé ọba ìlú Ìlọrin, ṣó ó gbé ṣépè ni? Saheed Shittu tún sọ débi wípé ẹni tí wọ́n ń pè ní, kí lorúkọ ẹ̀, mo tẹ̀ ti gbàgbé orúkọ máa yẹn, ìkan nínú wọn ń bẹ̀ náà, ó ló jí owó l'Amẹ́ríkà. Ṣé kì í ṣe ìbanilórúkọ jẹ́ kan nìyẹn ni? Gbogbo wa la rí fídíò yẹn. Mo ń jẹ́ ẹ̀yin tèmi, ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn ò yé, ẹ̀yin tí ò yé ọ̀rọ̀ yẹn ò yé, mo ń já yín sí wípé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò ń ṣe ọ̀rọ̀ pé mo bú ẹ, mo bú mi. Ẹ wo nǹkan tí Saheed Shittu tó sọ, tó ẹ nǹkan tó ṣe lórí ètò ẹ̀, tó sọ pé àṣẹ àlùfùlání náà ń pe máa yẹn, tán sọ pé máa yẹn jí owó l'Amẹ́ríkà. Ṣé Saheed Shittu, ṣé kò borúkọ máa yẹn jẹ́? Lẹ́nìí wọn ò fi Saheed Shittu, wọn ò fi ṣe nǹkan kan náà. Lẹ́nìí Saheed Shittu tún rí àlùfùlání yẹn tí wọ́n tún jọ wà, wọ́n tún jọ ṣe nǹkan pọ̀, wọ́n jọ sọ̀rọ̀ náà. Saheed Shittu yìí, ẹ wo nǹkan tó ṣe. Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe sọ wípé Ta lọ́lọ́run ó bà wọ́n lórúkọ jẹ́, Saheed Shittu ti bà wọ́n lórúkọ jẹ́. Tó bá jẹ́ wípé wọ́n sọ wípé Ta lọ́lọ́run ó bú àwọn àgbàlagbà wọn, Saheed Shittu ti bú àwọn àgbàlagbà wọn, ó tún yẹ̀yẹ́ àwọn, ó yẹ̀yẹ́ ọba wọn, wọn ò rí nǹkan kan ṣe. Òun lèmi ṣe ń sọ wípé nǹkan tó wà nílẹ̀ yìí, wọ́n kàn gbé yẹn sójú wípé ó blackmail àwọn, ó bà wọ́n lórúkọ jẹ́, ó bú àwọn àgbàlagbà yẹn. Ìyẹn gangan kọ́ ni nǹkan tó wà nílẹ̀. Nǹkan tó wà nílẹ̀ gangan ni wípé bó ṣe jókùrá yẹn gangan ni gbogbo wọn gbé sínú. Ẹ wo ọjọ́ tí wọ́n lọ sí court last, kì í ṣe lè tán lọ sí last o, eléyìí tán lọ kán tó lọ, eléyìí tí wọ́n lọ last yẹn. Ẹ wo bí àwọn ará ìlú Ìlọrin, ẹ wo bí gbogbo wọn ṣe jáde nítorí èèyàn kan. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé gbogbo àwọn tó jáde ní thousand yẹn náà ni Ta lọ́lọ́run ló bú ni? Ṣé gbogbo wọn ló bà lórúkọ jẹ́ ni láwọn thousand yẹn? Ẹ sọ fún mi. Ìyẹn ń kọ́ wa wípé nǹkan tí wọ́n ń bá Ta lọ́lọ́run fà ń sìn òun ni wípé ọ̀rọ̀ pé ó sun Quran, ó ń fi ẹnu ba ànábì wọn, ó ń fi ẹnu bà á jẹ́. Àwọn ò wá fẹ́ lọ direct. Ẹ máa gbọ́, wọn ò fẹ́ lọ direct wípé ó bú Ọlọ́run wa ni, ó sun Quran ni, nítorí wípé àwọn náà ti ṣerú ẹ̀. Aṣá àti rí àwọn mùsùlùmí tí wọ́n gbé aṣọ eégún tí wọ́n sun. Látìgbà tí ilẹ̀ Yorùbá ti ń jẹ́ ilẹ̀ Yorùbá náà ti ń fi ẹnu ba àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé ni wọ́n ti fi ń bàjẹ́. Wọ́n mọ̀ wípé táwọn bá claim ẹ̀ direct, àwọn oníṣẹ̀ṣe náà máa rọ́rọ̀ sọ wípé two ti gé fọ́ ẹ̀sùn kùrá ẹ̀ Ta lọ́lọ́run sun Quran wa.
Ẹ̀yin náà ti jó aṣọ eégún. Ta lọ́lọ́run, ẹ sọ pé ó bú àwọn àgbàlagbà yín, ẹ̀yin náà ó bú àwọn àgbàlagbà yín, ẹ̀yin náà ti ń bú àwọn onílẹ̀, ẹ ti ń fi ẹnu bà àwọn onílẹ̀ jẹ́ láti tipẹ́tipẹ́, ẹ dẹ̀ sì ń ṣe up till now. Ṣe rí wípé two máa gé fọ̀ ńbẹ̀ yẹn? Wọ́n wá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n wá gbé ti pé Ta lọ́lọ́run ó bú àwọn àgbàlagbà wọn, ó bà wọ́n lórúkọ jẹ́. Òkè tó bá tún wá jẹ́ pé yẹn náà lẹ tún wá claim, but àwa kan mọ̀ wípé kì í ṣe yẹn lẹ claim. Ọ̀rọ̀ pé Ta lọ́lọ́run ó sun Quran, ìyẹn gangan lẹ́ ń bá fà. Ọ̀rọ̀ pé Ta lọ́lọ́run ó sun Quran, ó ń sọ̀rọ̀ sí ànábì, ó ń sọ̀rọ̀ sí Allah, ìyẹn gangan lẹ́ ń bá fà. Ẹ wá fi cover ojú àwọn èèyàn wípé ó blackmail àwọn èèyàn, ó bà àwọn èèyàn lórúkọ jẹ́. Ṣe rí ẹ̀sùn méjèèjì tẹ́ fi kan Ta lọ́lọ́run? Ṣe ti understand? Ẹ̀yin náà ẹ ti ṣe fún àwọn oníṣẹ̀ṣe. Ẹ̀yin náà lẹ́dẹ̀ gbogbo nǹkan tí Ta lọ́lọ́run ṣe lénìí, ẹ̀yin náà lẹ fà á, ẹ̀yin lẹ gbé, ẹ̀yin lẹ ṣí nídìí tó fi ṣe. Ẹ mọ ìdí. Nígbà tí Ta lọ́lọ́run tó wà nínú ẹ̀sìn mùsùlùmí, ó ṣáà wà lórí Facebook, gbogbo bí wọ́n ṣe máa ń bú àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, tí wọ́n á máa bú Èṣù, bú Ògún, bú Ọya, bú Ṣàngó, ó wà lórí Facebook, kò dáhùn nítorí pé kò mọ̀ ń gbà yẹn. Wọ́n ní nǹkan tí èèyàn ò bá mọ̀, ó máa ṣe àgbà èèyàn. Nǹkan tó ò bá mọ̀ ń sìn, àgbà ẹ ló máa jẹ́ náà. Ó di ọjọ́ tó bá tó mọ nǹkan yẹn, ẹ ìwọ ti wá gbọ́n ju nǹkan yẹn lọ nítorí pé o ti mọ̀. Òun ló wá fi dífá fún Ta lọ́lọ́run nígbà tó wà nínú ẹ̀sìn mùsùlùmí tí wọ́n ń yàkàyàkà àwọn baba ńlá ẹ̀, kò mọ̀. Nígbà tó wá kúrò nínú ẹ̀sìn mùsùlùmí, tó wá pọ́n nǹkan tó ń jẹ́ nǹkan tiẹ̀ lé, tó embrace àwọn baba ńlá ẹ̀, ó mọ value àwọn baba ńlá ẹ̀, ó mọ nǹkan, ó study àwọn baba ńlá ẹ̀, ó mọ nǹkan tán jẹ́. Ìgbà yẹn, ìgbà táwọn mùsùlùmí wá ń jáde láti máa fi ẹnu bà àwọn òrì ẹ, kò sí wáàsí wọn tó, kò sí ẹni wáàsí tí àwọn mùsùlùmí bá ṣe, wọ́n á máa ní pé kí Allah wá bá wọn paná adẹ́bọrẹ́. Báwo ni Ta lọ́lọ́run ṣe máa máa gbọ́ nǹkan báyẹn nígbà tó wà ní ẹ̀sìn mùsùlùmí tẹ́ ti ń sọ, táwọn èèyàn máa ń sọ? Ìyẹn yàtọ̀, nǹkan tí ó mọ̀ jù lọ ń gbà yẹn. Ṣùgbọ́n nígbà tó ti padà sí ẹ̀sìn baba ńlá ẹ̀, tẹ́yìn wá ń sọ wípé kí Allah wá paná adẹ́bọrẹ́, kó wá paná ẹ̀rùn, nǹkan tí ẹ ń sọ fún òun ni wípé kí Allah kó pa òun náà run ni, nítorí pé adẹ́bọrẹ́ ni. Ṣé ẹ ti understand? Tí ẹ̀yin bá wá ń bú àwọn baba ńlẹ̀, òun náà wá ń dáhùn, kí ló máa fún ní agility tó máa lọ fi sun Quran tó sun yẹn? Kí ló fún l'agility, tó fún lágbára tó fi lọ sún? Ó wò wípé nígbà tó ń wà nínú ẹ̀sìn mùsùlùmí, òun náà ṣáà ti rí arákùnrin kan tó gbé aṣọ eégún, tó lọ sun aṣọ eégún. Ìyẹn náà ló dífáfò náà wípé ah ah, for you tó lè ba nǹkan baba ńlá òun jẹ́, òun náà wá mú Quran, òun náà wá sun two gé four. Òun la ṣe ń sọ wípé a mọ ìjà tí ẹ ń bàjà, a dẹ̀ mọ̀ wípé Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá, òun ló máa ń ṣe ìdájọ́ afẹ́yín pẹ́ran. Bí àwa ayé, àwa ènìyàn, tá a bá dá ẹjọ́ ẹ, Elédùmarè tó dá èmi àti ẹ̀yin, Elédùmarè tó dá èmi, tó dá Ta lọ́lọ́run, tó dá àwọn mùsùlùmí tí wọ́n ń fi ìyà jẹ Ta lọ́lọ́run lọ́wọ́lọ́wọ́, tó dá adájọ́ tó máa dájọ́ lọ́wọ́lọ́wọ́, Elédùmarè ló dá gbogbo wa. Tí gbogbo wa bá wá dá ẹjọ́ yẹn láyé, Elédùmarè ló wá ní final say, òun ló wá máa tún ẹjọ́ yẹn dá. Tá a bá rò wípé lẹ́nìí a ní agbára kan tí a lè lò léyàn lórí, ọba tó ń fúnni lágbára, tó ní agbára gangan, á béèrè lọ́wọ́ oníkálukú. Confam ni, nítorí pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún wa wípé Ta lọ́lọ́run ṣe pátápátá, gbogbo ẹ̀ lẹ ti ṣe fún àwọn oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni, kí ni kí àwọn oníṣẹ̀ṣe ṣe ná? Ẹ sọ fún wa. Nǹkan tó kàn wá máa ń dùn mí ni wípé ẹ̀dùnà, ṣé òfin tó wà ní Nàìjíríà yẹn, ṣé fún àwọn apá kan ni? Kò sí fún àwọn apá kan. Bẹ́ẹ̀ ni, nítorí wípé nǹkan tó máa ń pè ní law nílùú, Tán bá sọ pé wọ́n gbé law, wọ́n gbé òfin kalẹ̀ nílùú, òfin ju gbogbo ẹni tó wà nílùú yẹn, òfin jù lọ débi pé ẹni tó bá jẹ́ president ìlú yẹn gangan, òfin tí wọ́n ti gbé kalẹ̀ yẹn, ó ju president ìlú yẹn lọ. Tí president ìlú yẹn tó bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, tó tàpá sí òfin, òfin ìlú yẹn jẹ́ kó gbé. Bẹ́ẹ̀ mi ṣe rí wípé ó wà káàkiri gbogbo ayé nìyẹn. Ṣùgbọ́n nínú Nàìjíríà, ó dàbí wípé àwọn kan, òfin yẹn, àwọn lè rú òfin, àwọn lè ṣe nǹkan tó bá wù wọ́n nínú Nàìjíríà. Ṣùgbọ́n tí àwọn kan bá ṣe, wọ́n á jẹ iyán wọn níṣu. Ẹ̀dọ́nà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bá a ṣe bí ẹrú la ṣe bí ọmọ,